Gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Mummy wa Mọ́wùnmí làwọn fi èsì ránṣẹ́ sí Ọbásanjọ́. Ṣé ẹ mọ̀ pé Ọbásanjọ́ sọ̀rọ̀ kan láìpẹ́ tó ń jà rìnrìn àwọn tó ní ẹ kíní kan kíní kan kóun ti fẹ́ máa lọ gbẹ́gbọ̀n àwo kan. Ó lọ́ọ̀bì kankan, ẹjọ́ bàjẹ́ ni, ó yẹ kẹ́ ẹjọ́ tún ṣe ni. Ìgbà tó wá rí ipò tí ń dàgbà tán ní ìsìn, ó wá sọ pé ẹ ti fẹ́ máa lọ, ẹ fẹ́ kó ṣe kinní kan. Yóò lọ́ọ̀bì kankan o. Wọ́n ní kò síbi tó ń rè, ibi tẹ́ ẹ bàjẹ́ dé, ẹ wá tún ṣe. Ṣé àmọ́ pé àwọn Trump, àwọn náà wọ́n ṣeṣẹ́ wọn lọ́wọ́ fún Nàìjíríà tó ń fún wọn back to back. Àwọn Israeli náà sọ pé àwọn máa ṣe kíni, àwọn máa join wọn láti ṣe kíni, láti takò Nàìjíríà. Mo kàn fún wọn ní ìtì díẹ̀ díẹ̀ ni o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ lórí ọ̀rọ̀ tí mo rárá sọ sílẹ̀ yìí. In fact, ó ní agbára, àti tí wọ́n ránṣẹ́ sí Tinubu náà. In fact, ẹ wò ó, màmí, wọ́n sọ ọ̀rọ̀ débi pé yes, èmi náà ní yes. Ẹ jẹ́ kí n mú wá fáwọn èèyàn wa káwọn náà wá lọ gbọ́ ọ.
A ti gbé oríṣiríṣi lẹ́tà lọ sí United Nations. Mo ń tún sọ kó bàa lè yé yín pé a ní mú kékeré pẹ̀lú àwọn aṣiwèrè, àwọn amukumẹ́kọ̀ọ́ tó pè ra wọn ní olórí wa. Amukumẹ́kọ̀ọ́ ni wọ́n, àwọn ológì ní òru, ajẹ má fẹ́ kẹ́ni jẹ kẹlòmíì jẹ, àfàwọn nìkan àtàwọn ọmọ wọn. Àwọn la pè ní ajẹmúnilọ́wọ́ dání, àwọn alápánimáyọ̀dà, àwọn alágàbàgebè, àwọn apànìyàn. Wọ́n bímọ tiwọn, wọ́n níyàwó tiwọn, wọ́n lọ́kọ tiwọn, ṣùgbọ́n bí ò ṣe ní da fún ẹlòmíì, òun ló ń gẹ̀gùn lè. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n tún fi nǹkan kan tó yín létí. Ṣé mọ̀ pé wọ́n sọ fún yín pé bọ́n ṣe ń pàwọn ọmọ mẹ̀kúnnù lọ́tún lọ́sì, láàárọ̀, lálẹ́, lọ́sàn-án, tó ń gbárùkù ti àwọn Fúlàní? Because ẹ jẹ́ ká sọ tó ọ̀rọ̀ fúnra wa, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, díẹ̀ ní Tàlàbà nínú ìbejì, díẹ̀ ní tàwọn Fúlàní tá à ń pariwo pé wọ́n ń pa wá. Àwọn olórí wa, olówó wa, senator wa, àwọn Bámidélé ní, Jimoh Ibrahim ni, àwọn Sàràkí ni, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ ọmọ Yorùbá, tó ń pera wọn lọ́mọ Yorùbá bọ̀, tó máa lè ògidì ọmọ àlè ni wọ́n. Tábàdẹ̀ ní ká lọ check DNA wọn, ọmọ àlè ló pọ̀ nù wọn o. Wọ́n gbé oyún wọn wá fún bàbá wọn ni. Nínú kan ní Fúlàní trait nínú ọ̀kan ti máa gbàbọ̀dì fún Fúlàní látijọ́ tó ti ń rí jẹ lábẹ́ Fúlàní. Ọmọ àlè ló pọ̀ nù wọn. Kò ṣòmí lẹ́nu, ó gba ẹnu mi, ọmọ àlè. Ọmọ àlè yẹn dẹ̀ bẹ̀rẹ̀ látòrí bàbá Ọbásanjọ́. Yes, bàbá Ọbásanjọ́, Ọlọ́run gbà fún lẹ́ẹ̀mejì, ó ṣe head of state militarily and on a civilian plane. Ẹ sọ tẹ́ ẹ bá ní tanra yín, ẹ sọ nǹkan gidi pàtó tó ṣe. Ọlọ́run gbé tẹlifóònù wa, ṣọ́ọ̀fẹ́ ló fún wa ní tẹlifóònù. Torí ẹ bá pé tó bá já sí àwọn Saudi Arabia tó ti ń wá sí LUTH láti wá gba health lọ́dọ̀ wa, services lọ́dọ̀ Nàìjíríà nígbà yẹn. Nísìnyìí, ó yẹ kó máa rá bàbà, ká máa wọ ẹni tó fẹ́ fún ní visa ni. But kí ló ń ṣẹlẹ̀ nísìnyìí? Àwa là ń dúbà ṣe máa lọ sí Saudi Arabia láti lọ ṣe ọmọ ọ̀dọ̀. Tá a bá wá lọ síbẹ̀ láti ṣe ọmọ ọ̀dọ̀, wọn á rape mí ní obìnrin wa o. Tó bá rape wọn tán, tó lọ sí ṣé UAE ni, òun ló ń pè ní Dubai, wọ́n ń yàgbẹ́ sí ọmọ Yorùbá lẹ́nu. Kì í ṣe pé wọ́n sọ, mo gbọ́, mo rí fún ara mi ni. Nígbà tó yàgbẹ́ sí lẹ́nu tán, ó ní kó tún fi ahọ́n kó fi nùdí fún un. Ṣé àwọn olórí tẹ fẹ́ bá gbẹ̀lú àwọn nìyí tó ti ti gbogbo àwọn ọmọ olóríire yín, gbogbo àwọn ọmọ tó máa sọjọ́ fún yín, wọ́n ti tì wọ́n sí Mediterranean, èyí tó ti já sínú omi tẹ́jẹ̀ ńlá ti gbé jẹ, tó ti gé apá ìsọnù wà ń bẹ̀. Àwọn wá ń tọ́jú ọmọ tí wọ́n ẹbí. Bàbá Tinubu, níbo ni Ṣèyí ẹ̀ ló ti rí £11 million sterling tó fi ra lé sí London?
Ilé náà wọ́n sì tẹ̀lé lọ́wọ́ Jerry Hussein ni o. Ẹ bèrè lọ́wọ́ bàbá Tinubu, iṣẹ́ kí ni Ṣèyí ń ṣe? Yes, agbọ́pọ̀ lọ sí school. Tẹ bá wojú ẹ̀ gan, bíi dàdá dídín, bíi amukú mẹ́kọ̀ọ́ ni, kò sharp lójú, ìsọ̀rọ̀ sí ẹ̀ gan bí òpònú ni. Níbo ló ti rí 11 million? Tẹ bá wo aago ọwọ́ Ṣèyí, 340. Mí ní kó má lago. Yes, èmi gan lago, mo ní nice aago lẹ́yìn tó wọ́n jù, $70. Ọmọ bàbá Tinubu gbé aago 340 million sọ́wọ́, bàbá ẹ̀ gbé 400 million sọ́wọ́. Kò tí ì di nǹkan kan nìyẹn o. Wọ́n wá lọ fẹ́ sọ di governor of Lagos State tí wọ́n belong to, àmọ́ alago 1 billion at the expense of the common man ní Lagos State. Gbogbo ẹ̀yin olówó ọlọ́lá tẹ́ pera yín ọmọ Yorùbá ògidì, Ọ̀tẹ́dọ́lá ni, Bámidélé ni, Awófọlájù ni, Jimoh Ibrahim ní, gbogbo yín lẹ mọ́ra yín, mi ò mọ̀ yín. Òṣì lẹ́ ń ṣe. Àwọn Fúlàní ò tí ì sọ́ọ̀bù o, torí wọ́n ti realize pé ojú oníyín, you have no balls, you are impotent observers. Ẹ̀ ń wo Fúlàní lójú kọ́ máa gbé àwọn ọmọ aláìní lórí bọ́lẹ̀. Èmi ni mo sọ fún yín, ó máa kàn yín, ó máa tó kàn yín. Ẹ jẹ́ kí n sọ fún yín bí Nàìjíríà ṣe yọ lórí burúkú tó. The ex-president ti Somalia, Barre, wọ́n ti lè kúrò lórí oyè, ó ti wà in exile. Nígbà tó lọ sí exile, níbo lẹ rò pó lọ? Níbo lẹ rò pó wà? Wọ́n ní Babangida ló gbà dání o. Babangida amukumẹ́kọ amùsùà, Babangida ló gba Barre dání nígbà tó ń lé ní Somalia. Ọ̀dọ́ tiẹ̀ Nàìjíríà ló wá. Ó ti wá kú tán, wọ́n wá London, wọ́n wá lamẹ́ríkà. Nígbà tó wá kú tán, wọn ò fẹ́ fi Nigerian Airlines kankan gbé lọ sílùú ẹ̀ láti lọ sí. Bó ṣe máa ń rí fáwọn olórí burúkú tó máa ń bàlú wọn jẹ́ nìyẹn. Bí Mugabe náà tó rule ìlú ẹ̀ for 37 years, nígbà tó lọ sí exile, ó kú padà síbẹ̀ ni. Àkútúkú má kú ẹ̀ lọ́rọ̀ mu. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní senators, tẹ́ pera yín ní House of Assembly kan àbí representatives, èmi mo sọ fún yín, RIP ló máa gbẹ̀yìn gbogbo yín náà. Gbogbo owó tẹ́ jí, tẹ́ kó, tẹ́ rò pé fẹ́ filẹ̀ fáwọn ọmọ yín, irọ́ lẹ pa. Aṣiwèrè lọ́lọ́run pè yín. Aṣiwèrè yín, ẹ ti fi ilé ayé kó ọrọ̀ jọ, ẹ kò mẹ́ni tó máa jẹ́. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Bíbélì wa tún sọ fún yín ní Exodus 22 verses 22 to 24, ó ní tẹ́ bá ń pa àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́kún, tó bá ké sí òun, bá ṣe ń pariwo lójoojúmọ́, ó lóun á gbọ́ o. Ìbínú gbígbóná òun á dìde sí yín, òun á pa yín, àwọn ìyàwó tí yín á ṣọ̀fọ̀. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ó wà ní Exodus. Ó wá sọ fún èèyàn ọmọ Yorùbá nínú Luke 22, maybe verse 36, ó ní ẹ lọ ra akọ o, ẹ dẹ̀ mọ ohun tó ń fi akọ ṣe, for protecting yourself. Tẹ bá ní kò ní kàn yín, kò ní kàn yín, àmẹ́ tó máa kàn. Tábà ló máa pẹ́ ni ó lè yá. Ọ̀dọ̀ Nàìjíríà ná àbàrẹ́ẹ̀sì for more than 30 years kó tó di pé ó kú. Nígbà tó wá kú tán, wọ́n wá ń pe Kenya kó wá bá wọn gbé padà lọ sí Somalia. Àwọn olórí burúkú amukumẹ́kọ̀ọ́, nígbà tó pé ìsìlámù náà máa ń pariwo ọmọ ìyá àwọn ìyẹn ló wọ́n á sọ fún London. London máa gbọ́ pé ẹni báyìí báyìí o tó lọ jókòó sí Nàìjíríà, ó ti kú o, wọ́n ní káwọn wá bá wọn gbé. Ìyẹn ló mú mi wá fẹ́ sọ fún yín yìí pé wọ́n lọ ń wá The Shetani of Sokoto, Sultan of Sokoto, olórí burúkú tó ti gbé Afghanistan, wọ́n ló ti gbé Pakistan. Ọmọ bó ṣe ń pààyàn, nítorí náà ló ṣe dàbí pé ó easier fún láti máa ti àwọn Boko Haram lẹ́yìn, because apànìyàn lòun náà. Èèyàn kan ló wá sọ tí mo ní kí n tètè sọ fún yín. Tí wọn bá rí Sultan ní Sokoto, ẹ sọ fáwọn Yorùbá olówó ọlọ́lá yín o, tó bá gbà dání, wọ́n jọ máa kú pọ̀ ni. Nítorí ìta ń sọ yìí, wọ́n máa gbé Sultan yìí sẹ̀. Ṣètánì of Sokoto, wọ́n máa gbé Wàtàmálè, Mẹ̀tàwálè or whatever he chooses to call himself, wọ́n máa gbé Nuru Ọ̀nù Ribadu lẹ́pẹ́. Bàbá Tinubu ṣe ń gbọ́, torí etí yìí ti di etí ketí sí wa bíi machine Ibo. Wọ́n máa gbé National Security Adviser yín. Alábàgàgebè níyín, five and six ní bàbá Tinubu. Nuhu Ribadu lẹ́ ń sẹ́ lẹ́ ń rán as your informant sáwọn Boko Haram, tẹ̀ ń fún wọn 4.5 billion. Ẹ̀rí pé lórí burúkú ni. Ìlú bọ́lẹ̀ ti rí tí wọ́n ń settle insurgents, tó ń settle terrorists, àfọ̀dọ̀ ẹ̀yin olórí burúkú amúkú mẹ́kọ̀ọ́, ẹ̀yin olórí burúkú amúkú mẹ́kọ̀ọ́ tẹpẹ́ra yín lólórí. Ẹ tún wá jẹ́ ọmọ Yorùbá. Olórí burúkú ni, olóbùsọ̀ nìyẹn, amúkú mẹ́kọ̀ọ́ nìyẹn, àpọ̀dà nìyẹn. Wọ́n ti forí yín gbálẹ̀, wọ́n ti ná tó okùn tòbí mọ́ yín lórí. Ẹ lè rórí dáadáa mọ́, nítorí pé ẹ lè rórí yẹn, Fúlàní máa gbé orí yẹn bọ́lẹ̀ lọ́rùn yín ni. Ẹ̀yin ará mi, tí wọ́n bá lọ ń wá Sultan of Sokoto, tó ń bá rí, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fáwọn olówó yín, torí àwọn náà máa gbé pamọ́. Olórí burúkú wọn, wọ́n sì ń tẹ̀lé Fúlàní. Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé babalá bàbá wọn. They have no respect for themselves, no integrity. Àtúbọ̀tún wọn, wọn ò mọ bó ṣe máa rí. Àlámọ̀rí àwọn ọmọ wọn lẹ́yìn ọ̀la wọn kíá, as long as táwọn bá ti ń jayé ayé orí burúkú tó ń jẹ́ ń sìn. Ẹ bá mi pè wọ́n kọ́ súnmọ́ bí. Olórí burúkú ni wọ́n, wọ́n ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Bàbá Tinubu ó finá sí orí òrùlé. Wọ́n ló travel káàkiri, ó ń lọ jẹun, ó ń lọ gbádùn. Ṣó lórí nìyẹn? Ẹ wá ní wèrè ní Trump. Tí Trump bá jẹ́ wèrè, asínwín làwọn tá à ń bá gbé, tó ń mu ẹ̀jẹ̀, tó ń wẹ̀ nínú ẹ̀jẹ̀ àwọn èèyàn, tó wá ń ṣe party bí ọmọ ọjọ́ 8 tó ń gbẹ́jọ́. Wọ́n wá láwọn fẹ́ tún Nàìjíríà, àwọn fẹ́ dúró lórí wọn. Nàìjíríà ó máa fọ́mọ́lé wọn lórí ni. Ẹ bá mi sọ fún wọn pé èmi ọmọ mi Àmọ̀kẹ́ Adé ní Nàìjíríà máa fọ́mọ wọn lórí ni. Á fọ́mọ wọn lórí tọmọtọmọ, táyátáyá, ti dúkìá tó kó dání, ó máa fọ́mọ wọn lórí ni. Àfi tọ́lọ́wọ̀n bá sí sọ́mọ̀ mọ́. Èmi dẹ̀ mọ̀ pé wà ń bẹ̀, torí àṣẹ ìparí àṣẹ ìbọ́lọ́hún sọ̀rọ̀ tán in less than one hour ago ni. Ọlọ́run gbọ́, ó ti ń túfùrọ̀ wọn síta. Tẹ bá ní ọmọ mẹ̀kúnnù lẹ máa máa pàjáyé, ẹ máa máa para yín at the end of the day. Ẹ̀yin ará mi, n tí mo fẹ́ sọ yẹn, má bínú sí mi o. Kì í ṣe pé mi ò ní àánú, kò bà mí nínú jẹ́, torí pé abiyamọ ni mí. Bọ̀tìgbà mi máa wà tọ́rọ̀ máa tó sọ tí ò ní sáyè, táyè máa wà tọ́rọ̀ yẹn ò ní sọ. Àyè wà ń sìn, ọ̀rọ̀ yẹn dẹ̀ wà ń bẹ̀, torí náà ni mo ṣe fẹ́ sọ. Ẹ ti kà nínú ìwé ìròyìn, ṣé wọn kàn ń pọmọ tálíkà, kò sẹ́ni tó sọ̀rọ̀, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Tó bá ti pọmọ tálíkà, ẹ á lọ di gbére náà nìyẹn. Nàìjíríà fail ọmọ ọmọ Awólọ́wọ̀.
Nígbà tí Awólọ́wọ̀ tó sì jẹ́ Prime Minister of Western Region, èmi ọmọ mi yìí máa lọ sí hospital, máa lọ yọ eyín, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìyín sọ́kọ́bọ̀. Ìgbà táwọn amukú mẹ́kọ̀ọ́, àwọn olórí burúkú yìí tó ti kọ́nà medical facilities, bó rí fún ẹ ò ní jáde pẹ̀lú àlàáfíà. Bọ́n ṣe fibroid, ọmọ bleed to death ni. Ọmọ ọmọ Awólọ́wọ̀, Olúṣẹ́gun Ọmọ́túndé Awólọ́wọ̀, ọmọ ọmọ bàbá wa olóògbé Awólọ́wọ̀, ó sick ń tó sick fún bó bá jẹ́ Amẹ́ríkà ni, ó pẹ́ ó pẹ́ jù, oṣù 6 wọn àwòsàn. Ọmọkùnrin yìí lọ sí London, ló lọ ṣe surgery yẹn o, kó padà wálé, kó máa maintain ẹ̀, kó fi recuperate completely and probably permanently. Ó polúṣo ṣe a rí pé kò sẹ́ńtì Nàìjíríà tó ọ̀fẹ́ gbé bàbújẹ́ lé lọ́wọ́. Mo ti sọ fún yín, mo ní tó bá pọ̀ àwọn ọmọ mẹ̀kúnnù tó sú wọn, wọn á bẹ̀rẹ̀ sí ní para wọn. Ẹ jẹ́ ẹ̀yà ara mi, ẹ ti gbọ́ orúkọ arábìnrin yìí, Chimamanda Ngozi Adichie. Ó wálé wá ṣ holiday ni o pẹ̀lú àwọn ọmọ. Ó wálé wá ṣ holiday pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ìkọ́nà àwọn ọmọ ìbejì tó bí, Nkanu Nnamdi, ọmọ ọdún 1 àtọ̀ṣù mélòó, àtọ̀ṣù 9. Gbogbo ohun tó ṣe bí a kò ju pé kán fún ní oògùn lọ, ó dákẹ́. Propofol lọ́ fún. Propofol yẹn, ó máa ń depress immune system ni. Propofol tó fún, wọ́n ti fún láfúnjù. Ọmọ ọdún 1 àtòṣù 9, bí wọ́n fún ní dose tọmọ fúnrú èmi ìyá 70, òun lọ fún ọmọ ọdún 1 àtòṣù 9. Ọmọ ti lọ o. Ìbejì ìbejì lárábìnrin yìí ní, ìkan ti lọ́nu wọn, Nnamdi Nkanu Nnamdi ti lọ. Chimamanda kì í ṣe just ordinary layman, gbogbo ayé ló mọ̀ o. She's an author. Ṣe àrí pé kọ́mọ́ láwọn ń fail àwa tí nǹkan kan ò ní já sí, wọ́n ti ń fail ara wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sue ara wọn, because arábìnrin yìí ò ní dúró lásán. Ọmọ Amẹ́ríkà lọ́mọ yẹn, Amẹ́ríkà ló bí sí. Wọ́n máa sue ìyáláyà hospital yẹn for negligence. Overdose wọ́n máa fún ọmọ yẹn, ní tó máa pa nìyẹn. Propofol is a very powerful, potent medication. Òun ló gbé fún Michael Jackson tó pa gbẹ̀yìn. Ó ti pọmọ lọ́mọ o. Ọmọ ọdún 1 àti oṣù 9 náà fún ní propofol, oògùn, àwọn oògùn alágbára tó ń depress immune system. Mo sọ fún yín pé tó bá pa wá dé stage kan, wọ́n á máa pa àwọn olówó ọlọ́lá ẹgbẹ́ wọn. Wọ́n ti pa ọmọ sí Chimamanda Ngozi Adichie. Ìyẹn ṣe ń ṣe common person. Wọn ò tún lè watch fọmọ olówó ọlọ́lá ẹgbẹ́ wọn, because Chimamanda is known all over the world as a Nigerian author. Àwa kò tí di celebrity, but àwa náà ń kọ̀wé. Jọ́tọ́lọ́n bá ní òun máa gbé wa fáyé kán mọ̀ wá, fine, yóò dẹ̀ gbé wa fáyé. Mo ti sọ fún yín o, pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ mi ò mọ wọ́n ṣe ń sọ. Wọ́n ti pa ojúlówó ọmọ Yorùbá, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní para wọn. Gbogbo hospital tó wà Nàìjíríà, killing office ni o, killing depot. Tọ́wọ̀n bá pààyàn, wọ́n á gbẹ̀jẹ̀, wọ́n á yọ kíndìnrín, wọ́n á yọ liver, wọ́n á yọ heart. Dókítà gan gangan ló máa tún yọ.
Wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn, wọ́n fi ń légbodò. Wọ́n láwọn fẹ́ ṣoríire. Ẹ sọ fún Babangida, ṣóun ló gbé Sultan of Sokoto sílé? Wọ́n máa jọ gbé wọn ni. Ẹ sọ fún Mẹ̀tàwálè pé wọ́n máa gbé. Ẹ bá mi sọ fún Nuhu Ribadu pé wọ́n máa gbé informant Boko Haram. Ẹ sọ fún wọn pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Fúlàní ò dáwọ́ pípa dúró. Bó ṣe ń pa lọ́yọ̀ọ́ ló ń pa nílọrin, ló ń pa lẹ́kìtì. Ẹ wá ní kí Donald Trump dáwọ́ dúró. Mo ti sọ fún yín pé wèrè títa la fi wo tilé. Tẹ́ bá lẹ́ ya wèrè, ẹ̀yin àti Fúlàní, ẹ rí asínwó, ẹ pàdé wèrè gidi, wèrè tó ju wèrè lọ lẹ máa bá pàdé. By the time tó bá bọ́ǹbù gbogbo community tẹ lọ sápamọ́ sí, gbogbo gbó tẹ sápamọ́ sí, olúkàlùkù á lọ sílé daddy ẹ̀. Ẹ fẹ́ lọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá oníjẹkújẹ, onímukúmu, oníradàradà, oníkóborájà, ẹ fẹ́ lọ, ẹ fẹ́ kí Islamic nation kó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Fúlàní. Ẹ fẹ́ káwọn Fúlàní kó wà resettled. They are already occupying 12 states in the north. Àwọn states tí wọ́n tó lè dá gọ́mú so, tó lè ṣu kọ́ fi tissue paper nù dí, àfi tí Lagos State, Togun State tó bá dáwó sí wọn lápò, àwọn ọmọ ẹni àánú. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ pẹ́ra yín lọ́mọ Yorùbá, olórí wa, orí burúkú lẹ gbé dání, òṣì lẹ gbé dání, àbámọ̀ lẹ gbé dání, ẹkún lẹ gbé dání, òṣè lẹ gbé dání. As long as tí Fúlàní bá ń pa wá, tẹ́ ẹ̀ dẹ̀ ní the guts, tẹ́ ẹ̀ ní the balls láti dìde pé a máa pín ìlú yìí ni. Ẹ̀yin Bámidélé, ẹ̀yin Awófọlájù, ẹ̀yin Délé Ògún, ẹ mọ́ra yín o. Bàbá Afẹ́ Babalọ́lá, gbogbo yín wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ọ̀gẹ̀dẹ̀ yín ti rà, ó ti ń rùn, ẹ wá ló ń bàjẹ́, ẹ ló ń pọ́n, ẹ kú òṣì. Ẹ̀yin governor olódo Dàpọ̀ Abíọ́dún, mo research ẹ, wọ́n lóò tiẹ̀ lẹ́jú o l'education náà. So mọ̀kùmọ̀kùn lẹ máa ṣe. Ẹ mọ nǹkan tó ń pè ní governance, ẹ mọ nǹkan tó ń pè ní administration. Àwa ta study policy, ǹjẹ́ máa jẹ́ adébẹ̀? Irọ́. Ẹ̀yin olòṣì náà lọ́wọ́ gbé fún ẹ̀yin olódo upon zero. Dancing governor, ìwọ ńkọ́? Owó wá sí Amẹ́ríkà, ẹ̀mí rẹ̀mí náà ló tún fi padà. Wọ́n ti gbowó education lẹ́gbọ̀n ẹ lọ́wọ́, ẹ ti pin mọ́ra yín lọ́wọ́. Ẹ̀yin náà ní governor, ẹ̀yin náà ní DC, gbogbo yín wá ń ra plane, ẹ̀ ń fò sókè. Ẹ yá máa gbàdúrà kọ́lọ́ máa jábọ́. Tó bá jábọ́, gúgúrú lè máa dì. Ẹ di gúgúrú, èmi ni mo sọ bẹ́ẹ̀. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́nìbọ̀dì máa bá yín sọ, gúgúrú ni, torí gbogbo yín lè ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Wọ́n ní kẹ́ gba vigilante sílé, wọ́n kọ́ security vote fún yín, ẹ wá fi ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Dancing governor wá ń pariwo pé wọ́n ti wọ Ọ̀ṣun, wọ́n ti wọ Ọ̀yọ́. Ẹ fẹ́ la tọ́wọ́ máa gbé. Mo suggest pé kán gbé ẹ, tọ́wọ́ máa fi gbé ẹ fọ́sẹ̀ kan sọ́sẹ̀ 2, wàá lose weight láláì ríjó, wàá palẹ́lúyà, kò ní lulẹ̀kùn sí fún ẹ. Ẹ lórí yín òkè. Ẹ̀yin ará mi, mo sọ fún yín pé bàbá Tinubu àti ọmọ ẹ̀, ẹlẹ́wọ̀n ni wọ́n o. Bàbá Tinubu àti Ṣèyí, ẹ̀yin èèyàn mi, wọ́n jẹ títí títí Nàìjíríà tán.
Wọ́n tún cross over lọ sí Burkina Faso. Burkina Faso, ó realize pé àwọn tó ń ṣe illegal mining nílùú orúkọ Ṣèyí Tinubu jáde o. Ó ti ń make owó as far back as last year, illegal mining gold wọn. Ṣèyí ọmọ bàbá Tinubu, ó ti ta fèrèfèrè dé, ó ti ta fèrèfèrè dé Burkina Faso. Tí Burkina Faso bá lọ mú tó gbé lọ sí International Criminal Court, ẹ̀wọ̀n ló ń lọ o, torí fraud, felony oríṣiríṣi òun ni Ṣèyí Odumegwu Ojukwu ń dán láwà o. Bàbá ẹ̀ ò lè lóhun ọmọ o, torí olè náà ni bàbá Tinubu agbéwiri. Lẹ́yìn tẹ́ dí gbogbo dúkìá Nàìjíríà tán, ẹ tún fẹ́ máa lọ jẹ Áfíríkà lẹ́sẹ̀. Bàbá Tinubu oníkòmọkòtò, ajẹ lójú onílé, jẹ lójú àlejò, Oliver Twist àgbàlagbà, bàbá onímọ̀kùmọ̀kùn, ó jẹ́ Nàìjíríà kegun, ó tún fẹ́ lọ sí Burkina Faso. Tó bá gbé ẹ délé ẹjọ́, ẹ̀wọ̀n ni wọ́n àtọmọ ẹ̀ máa ṣe. Ẹ ṣe ẹ̀wọ̀n, wọ́n sọ kọ́kọ́rọ́ nù. Wọ́n lé ní 17 oil wells, ẹ ní refinery, wọ́n ń fún yín ní 213 billion tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún ní àpò Lagos State, kò tún ká yín. RIP ló máa gbẹ̀yìn gbogbo ẹ̀, ẹ máa da gbogbo ẹ̀ lẹ̀ ni. Báàrẹ̀ ti da gbogbo ẹ̀ lẹ̀. After 30 years, wọ́n máa fly òkú ẹ̀ lọ sí Somalia. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá sá lọ lẹ́kọ̀ọ́, ẹ sá wọ Cameroon lọ, torí ní tí ẹ má bọ̀ yìí, wọ́n máa gbẹ̀yìn náà o. Mo ní kí n sọ fún yín for free ni one day. Donald Trump ti gbé Maduro àtìyàwó ẹ̀, wọ́n wà l'Amẹ́ríkà, ibi tó fi wọ́n pamọ́ sí. Kò sí aláya kankan nù yín tó lè gbé. Wọ́n á gbé yín, yes, kò ní right láti gbé yín, but kó gbé yín, kó gbé yín, kó lọ fi ọ̀gá wọ̀nyí. Tẹ́ bá lẹ́ ya wèrè, mo ní ẹni tó tún sínwín jù yín lọ wà, wèrè títa òun ló máa polúṣọ tẹ̀yìn tinú ilé. Tẹ́ bá lórí yín òpin, somebody á reset ọpọlọ yín. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, tá a bá dá kẹ̀kẹ́ máa wo àwọn wèrè yìí, wọ́n á sùn ìyá wọn jẹ o. Wèrè gidi ni wọ́n o, wọn ò kíà nípa anybody. Tẹ́ bá rí adúrú owó tí Amẹ́ríkà fi ń defend rẹ̀, ó lé ní 1.1 trillion, $1.16 trillion. Ẹ mú calculator yín jáde, kẹ́ multiply 1.1 trillion pẹ̀lú current rate. Nàìjíríà wá kọ́wọ́, wọ́n fi ń ṣọ̀ṣì, wọ́n fi ń ra rẹ́sì tó máa fi ṣe election, tó máa fi bribe, wọ́n ná millions sí yẹn. Bàbá Tinubu, owó oúnjẹ, owó gbá, ó ná 9.6 billion. Ṣẹ́ni pé lórí burúkú ni bàbá Tinubu? Ẹni àánú ní àpọ̀dà ẹ wá l'accountant orí ẹ pé Oliver Twist, ọmọ akúṣẹ̀ tó wọlé owó, tó ń ṣe báṣubàṣu, tó ń gùn, tó ń tẹ̀ mọ̀yànmọ̀yàn, òun ni bàbá Tinubu. Torí tó bá fi owó tó bàbá Tinubu, 9 billion ní bàbá Tinubu fẹ́ fi jẹun, àtọ̀wọn àtàwọn aráalé ẹ̀, àtọ̀wọn àti Ṣètìmá. Olórí burúkú ni wọ́n. Ṣètìmá ẹ̀gbọ́n ọmọ akọ lẹ́tà sí Trump kó gbé e. Tó bá gbé, kó gbé Màtàwálè, kó gbé Nuhu Ribadu, kó gbé El-Rufai, kó gbé Ado Bayero, kó gbé Lamido Sanusi. Galadima ò tí ì kú, kán gbé. Gbogbo wọn ló ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Gbọ́n tí ẹ̀ gbé Babangida, ó ti wà nínú ayérayé.
Ọlọ́run ti so mọ́lẹ̀, kò ní kú lórí ibi tó wà yẹn tí tọ́lọ́ máa fi padà, tí Jésù máa fi dé. Ẹ bá mi sọ fún wọn o, gbogbo ìnákùnà tọ́nà, wọ́n máa dé International Criminal Court o in Hague. Wọ́n máa sọ wọ́n sẹ́wọ̀n kedere kodoro, wọ́n máa sọ kọ́kọ́rọ́ nù. Ibẹ̀ ni mí máa kú sí, ibẹ̀ ni mí grandchildren ni wọ́n máa ti wá bá wọn tó máa fún wọn lóúnjẹ. Àti Wike ni o, àtàpábíò ni o, àti wèrè Gbàjàbíàmílà ni o, àti Délé Aláké, Báyọ̀ Ọ̀nànúgà, Yẹmí Kàdóso, Wálé Ẹdùn, gbogbo yín ti wọ gà o. You are accessory before and after the fact. Gbogbo yamayama rádaràda tí bàbá Tinubu ṣe, accessories ni. Ẹ ti wà complicit, ọwọ́ yín ò mọ́, àyà yín ò funfun, ẹ ti wọ gà, ẹ ti wọ gà wo. Ẹ̀yin náà fẹ́ máa mu epo, ẹ fẹ́ máa ra plane, ẹ máa jábọ́ ni, àfi tọ́lọ́mù bá sí sọ́mọ̀ mọ́. Ẹ wo gbogbo owó tí Màlámì kó jẹ, ẹ tún wá ń gbé sínú plane kó máa bọ̀. Àlọ́ lórí burúkú ni. Kò sí rule of law. Malami àti walk away pẹ̀lú gazillion of billions. Yahaya Bello ń rìn káàkiri, ẹlẹ́ni rule of law. Ayédatiwa, another òpònú ọmọ Yorùbá, ọmọ àlè. Mo mọ̀ pé ká pé Ọlọ́run kò fọ̀run kẹ́ Akérèdọ́lù, ó lè ní lọ́wọ́ kò yòpònú bíi tiẹ̀. Ayédatiwa, ibi tó ponú dé, ohun ìní tó gbé fún tí Ọlọ́run tó fi jíǹkẹ́ Ondo bitumen, wọ́n ní Ibrahim Waziri ló gba 2.8 billion lọ́wọ́ ẹ̀. Torí pé lórí burúkú ni ẹ, o ti torí ara ẹ, ìwọ nìkan àtẹbí ẹ, o fẹ́ polúṣọ 4 million or how many people ní Londo. Aṣiwèrè ló pọ̀ jù nínú, aṣiwèrè ni wọ́n náà. O kì í ṣe ọmọ gidi. Tẹ bá lọ́mọ Yorùbá ni yín, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, àwọn alálẹ̀ tí ń ṣépè fún yín, because ẹ̀ ń dójú tì wọ́n, ẹ̀ ń bá àwọn alálẹ̀ nínú jẹ́ pẹ̀lú gbogbo ìwà rádaràda rédèrèdè. Ṣé ládùúrú gbogbo èèyàn tó yẹ kó bá ṣe, ọmọ Fúlàní ló yẹ kó tún gbé dúkìá tí Ọlọ́run gbé fún ilẹ̀ baba ńlá baba ẹ̀ fún? Aláàfẹ́ lọ, à ń wá one Oòduà nation, àfẹ́ bá Fúlàní ṣe mọ́, ọ̀rọ̀ Fúlàní ti sú wa. Ìwọ wá tún gbé bitumen tó worth over 17 trillion, ó fẹ́ gbélé Ibrahim Waziri àti Bala Muhammed lọ́wọ́. Ṣé nǹkan tí bàbá Tinubu gbélé ẹ lọ́wọ́ nìyẹn pé kò ṣe? Gbogbo yín máa polúṣọ ayé yín ni, ayé yín ò lè rojú, ayé yín ò lè rọ́nà. Tẹ bá rí bí bá ti ṣe láàárọ̀ lọ́sàn-án, alálẹ̀ máa yí dànù ni, torí ẹ̀ ń ba millions of people, ẹ̀ ń kó wọn sínú ìbànújẹ́, ìbànújẹ́ máa wọnú ilé yín ni. Ẹ̀ ń pa àwọn ojúlówó ọmọ Yorùbá lẹ́kún, ẹkún àti òṣè wà lẹ́nu ọ̀nà tí náà. Èmi ò bẹ̀ yín o rárá, kẹ́ múra sí i, torí gbà tí ẹ̀san bá dé, ó máa wọ̀sì ju ti Ibrahim Badamọ́sí Babangida lọ. Babangida sì lè jáde kán gbé sínú wheelchair. Ẹ̀yin ẹ máa máa ṣú, ẹ máa máa tọ̀ sára ni, ẹ máa run lé, wọ́n á máa fi ṣíbí teaspoon, wọ́n máa fi gbé iced water sí yín lẹ́nu. Ẹ máa máa gbélé ṣòtẹ́ ni nínú ìtí ẹ̀ ń bá bọ̀ yìí. Ẹ ní sùúrù, kájọ àti tẹ̀sẹ̀ bọ̀ o.
Àti Dàpọ̀ ni, àti Dancing Adeleke ni, àti Sanwó-Olú, Sanwó-Ogbó ni. I'm not surprised pé ẹ lè perform. Ẹ̀yin ló yẹ kó máa pè ní functional illiterate, miseducated morons. No wonder tẹ́lẹ̀ tẹ́lẹ̀ dágánmúso. Òṣì lẹ́ ń ṣe, ẹ̀ ń fowó ṣòṣì, ẹ̀ fi ń pọ́n mọ́ínmọ́ín. Ẹ lè kóyàn sínú inú igbó yín, kán bá yín clear, kán raise it down, kẹmọ àwọn tó wà ń bẹ̀. Ẹ̀yin ojo rádaràda, rédèrèdè, ọ̀lẹ nìyẹn, ọ̀lẹ, ẹ nígboyà. You must as well lie down, kẹ polúṣọ ayé yín, kẹlọkẹlọ commit suicide, kẹ kó ṣì, kẹ kórí burúkú kò wájú wa. Kí láǹfààní pé wà nínú ayé, wọ́n ń pa èèyàn mẹ́sàn-án mẹ́wàá lójú yín lẹ́yìn ìkúnlé yín, ẹ wá ń ga mọ́mú sọ, ń pariwo ẹnu. Ṣé bàbá Tinubu tó gbé Boko Haram wá fún Buhari, òun ló fẹ́ gbà yín là? Ìyẹn ló ṣì dédé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ń gbọ́ Ajíbọ́lá Búsàrí, APC national chairman, amukumẹ́kọ̀, ọmọ Yorùbá òpònú, ọmọ mùsùlùmí aṣiwèrè. N tó bá ẹ̀ sìn ní Wike, ọ̀rọ̀ Wike àti Fubara ló bá yín. One state out of 36 states. Ẹ o sọ bí olórí burúkú APC yín bó ṣe máa fojú ju ọmọ ènìyàn. Ẹ fẹ́ lọ, ẹ fẹ́ jókòó tí wọ́n Nàìjíríà, kẹ́ máa tẹ̀bà sóṣì, kẹ́ máa forí burúkú ṣayọ̀yọ̀. Ajíbọ́lá Búsàrí, ó Jíbọ́lá, òṣì, ìyà, ẹkún àtòṣe òun ló jí bá. Gbogbo yín ṣe bí langbalangba káàkiri, ẹ̀ ń dágbádá, ẹ̀ ń ṣe party. Ẹ̀yin mediocrity bastards, half of you yín náà, ọgbọ́n mélòó ló wà lórí yín tí ò bá sí pé ẹ̀ka gidi bá ṣá, ẹ̀ ń fipá àti kúkú, ẹ̀ ń fọ́lẹ̀ jàǹdùkú, jìbìtì, ẹ̀ fi ń gorí orí àtẹ̀tẹ̀ wà? Ìwé mélòó lẹ́ka? Ìwé mélòó ni half of you ká? Ẹ̀ lọ́gbọ́n lórí, torí tẹ bá lọ́gbọ́n lórí, ẹ̀ ti transform Nàìjíríà, á ti better UAE, Nàìjíríà ti dájú Dubai lọ ládùúrú gbogbo resources tí Ọlọ́run fún wa, pẹ̀lú gbogbo PhD tó wà lóńdó, tó wà lẹ́kìtì. Ẹ̀yin aṣiwèrè olódo yìí, ẹ̀yin olódo tó ń jí certificate fún, tó ń yí school cert WAEC fún, tẹ́ ẹ lọ lóyìnbó, tẹ́ ẹ mú nǹkan kan bọ̀, ẹ̀yin ló fi ń jẹ governor, ẹ̀yin ló fi ń jẹ senator, torí pé àwọn tó kàwé wọ́n bẹ̀rù láti kú kóró. Ẹ̀yin dẹ̀ mọ̀ bẹ́ ṣe navigate ẹ̀. Tẹ́ bá mẹ̀jẹ̀ lẹ́nìí, ẹ̀ sùnú márò lọ́la. Ẹ̀ mọ̀ bẹ́ ṣe ń yí padà. Ẹ ti wọnú ayé, gbogbo yín ti gba kú òbòrò dání, tẹ́ fi ń ṣán àwọn opponent jẹ. Gbogbo yín ni kú Ọlọ́run máa ṣán jẹ. It's as simple as that. Tẹ́ bá lẹ̀ lágbára, ẹ̀ lè lágbára jọ lọ́run. Ọ̀rọ̀ mi ò pọ̀ o. Mo kàn ní kí n sọ fún yín ni pé ṣe gbọ́ nǹkan tí bàbá yín sọ? Bàbá yín Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ṣe gbọ́ nǹkan tí mo sọ fún yín? Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ó make a declaration lásìkò tí ń tó fáwọn pé àwọn babaláwo wọn àbáwọn prophet èké wọn, wọ́n ti sọ fún wọn pé ọjọ́ ń súnmọ́lé. Ló bá ní ọjọ́ ń súnmọ́lé, òun fẹ́ make sure pé Nàìjíríà ó ṣeun re, ó tò. Ẹbí bàbá olórí burúkú, in the last 30 years mo lọ́wọ́ bàbá tó ń gbé wa pa fún Fúlàní, tó ń lick ass Fúlàní, tó ń suck breast Fúlàní, ó lóun fẹ́ kí Nàìjíríà tòrò. Ẹni kó gbàdúrà fún 50 years sí, torí it will take that much.
Kan tó ní Nàìjíríà sọ̀rọ̀, àfi tá a bá pín kólúkálukú lọ sí ilé baba ńlá bàbá ẹ̀. Àwọn Fúlàní ń pariwo, ó ń bẹ̀bẹ̀ pé bọ́n ṣe ń pa àwọn ọmọ àwọn kan jọ. Ǹjẹ́ ńgbà tó ń pe àwa tó ń gbowó, ǹjẹ́ ń gbẹ̀bẹ̀? A tún máa kọ lẹ́tà sí Donald Trump o. Yorùbá Global 1000, ó máa tún kọ lẹ́tà mi sí Donald Trump yí pé kò tí ì parí iṣẹ́ o. Ó máa level gbogbo ibi tí Boko Haram wà, ó máa erase ibi tí ISWAP wà, ó máa exterminate ibi tí Lakurawa sí wà, ó máa obliterate ibi tí Musbau wà. Ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ohun tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Tí ọ̀run bá máa wó, kó wọlé gbogbo wa lórí, ká mọ ibi tá à ń lọ. Russia àti Ukraine, ọ̀run òwò. Israeli àti ṣé Palestinian ni àbí Hamas, ọ̀run ò jábọ́. Tó bá jẹ́ pé wàhálà àti Fúlàní àti àwọn Southerners lọ́run ṣe fẹ́ jábọ́, that is remarkable, it is dandy. Wá jẹ́ pé bá ṣe important tó nìyẹn. Nígbà táwa fẹ́ ta fẹ́ kọlura wa, lọ́run fẹ́ jábọ́, kó jábọ́ mọ̀nà káyì, kó jábọ́, kọlùkálukú mọ ibi tó ti wá. Israẹli ń bọ̀, ẹ máa rí wẹ́ẹ́. Ẹ̀yin ọmọ màlẹ́ mùsùlùmí, especially ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbèsè yìí Fúlàní, àwọn Israẹli ń bọ̀. Tó bá dé ẹgbẹ́ ẹni kí Iran, kí Turkey àti Saudi Arabia yìí náà kọ́ máa bọ̀ fẹ́yìn náà, ká jọ mọ̀ wípé ó ti di wóró sí wóró. Ní tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Gbogbo ìta ń bá yín sọ, ẹ dìde, ẹ pariwo, tẹ́ ń ṣọ̀ṣì bí aranṣẹ́ wo, ó ti dọ́jú ẹ̀. Tí Israeli bá pàdé pọ̀ pẹ̀lú Donald Trump, ẹ ti wọ gàù. Israeli ò gbọ́fẹ̀ góòlù ló gbọ́, kò gbọ́ kọ́m. Israeli ò dẹ̀ bẹ̀rù ẹni bàgà. Ṣe nígbà tí wọ́n kọwọ́ bọ̀ pẹ̀lú Palestinian sọ́ndáwọ́ dúró, wọ́n lẹ́bù wọn, wọ́n rèézí kọ́ máa bọ̀ kọ́ wá rèézí gbogbo ayé jákàjàgà rádaràdá tí Fúlàní ń dánwò lórí ilẹ̀ Nàìjíríà. Kọ́ máa bọ̀. Tán bá wá, èmi gan Yorùbá Global 1000 àgbé lẹ́tà sí Netanyahu. Tá a bá lówó tá a máa san, bitumen wà lóńdó, kọ́ wá process ẹ̀, wọ́n fi process ẹ̀ fọdún kan, àsanwó wọn. Ṣé báwọn Fúlàní ń kó wa ní gold, wọ́n fi ń ṣe tó wù ẹ́. Àwọn náà lo bitumen tó wà lóńdó, àá fi sanwó fún Israeli. Tí Donald Trump bá fẹ́ mu epo, kó wá mu díẹ̀. Ẹ mọ iye ọdún tí London ti ń fa epo mu tí wọ́n san kọ́bọ̀? Special pipe tó lọ sí London tó ń fa epo South South mu tí wọ́n san kọ́bọ̀, k'Amẹ́ríkà náà wá fa tiẹ̀. Ṣe bẹ́ẹ̀ tí ẹ fẹ́ yí wa sí kolobo, ẹ fẹ́ sọ wá dọmọ aláìní. Ẹ aṣọ wà lẹ́nu ẹni ọmọ tó níyàwó ò ní sùn, òun lọ̀rọ̀ gbogbo yín. Ẹ̀yin gan ò ní fojú korun. Ẹ̀yin tẹ́ gbówó lé wa lórí ni, ẹ̀yin gan ò lọ sẹ́ni burger place, àjọ máa wà ń bẹ̀ ni. Àti ń bá yín fọwọ́ mu lẹ́rọ̀ ẹlẹ́ẹ̀ní gbọ́. Nínú ìtẹ́kọ́sí yìí, Israeli máa wọlé. Donald Trump ò tí ì ṣiṣẹ́ ẹ̀tọ́ nínú ìtẹ́ǹbábọ̀ yìí. Germany gan máa wọlé, Japan máa wọlé, Canada máa tẹ̀lé. Gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́ pera yín ní mùsùlùmí, tẹ́ ń ṣáàjì pẹ̀lú Fúlàní, ẹ jẹ́ pé Turkey, ẹbí yín ní Turkey o.
Ẹ pé Iran yín, ẹ pé Saudi Arabia, ẹ wá fi àjọ wá figagbága tí Israeli àti Japan àti Canada àti United States bá pawọ́pọ̀. Ẹ mú Turkey yín jáde, ẹ mú Iran yín jáde, ẹ mú Syria yín jáde, kájọ fojú ojú ìjà kò ní sọ ní tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. A ti sọ fún yín pé Fúlàní resettlement máa ṣẹlẹ̀. Yorùbá Global ti kọ lẹ́tà sí United Nations, NATO ti gba copy. Mahmood Ali Yusuf, ọmọ Djibouti, African Union, ó ti rí copy, and Ibrahim Gambari, ọmọ àlè Fúlàní, òun náà fẹ́ máa gbẹ́sẹ̀ sí wa lọ́rùn. Olórí burúkú Amina Mohammed, Assistant Secretary of United Nations, a ti gba copy. A máa sọ́sọ́ àgọ̀yìn, a máa dùn mọ́, a máa sọ́sọ́ àgọ̀yìn, a máa pọnlá nínú ìtàn bábọ̀, because it is not gonna be business as usual. A ti jọ̀wọ́ ṣòkòtò kan náà. Tẹ́ ẹ bá láwọn lẹ́mọ̀ máa pa a sọ fún pé there is a new sheriff in town. Bàbá Ọbásanjọ́ yín tó lóun fẹ́ tún Nàìjíríà ṣe kóhun tó kú, mo ṣe sọ fún mi pé kó get rid, kó gbé gamalin jẹ, kó máa lọ, kó sì kó lẹ̀. It's a good riddance to a bad rubbish. Lẹ́yìn tó ti polúṣọ orílẹ̀ ìlú, tó sọ wá di àgbàdo onúgò tí Fúlàní mú jẹ, ó fẹ́ wá tún ṣe. Ẹ bá mi bí pé ṣe lè lo another 50 years, half of a century, tó máa fi tún ṣe. A ní kó jẹ́ ká pín ó lẹ́mìí hùn, every drop òun lòun máa fi defend Nigeria. Èmi mo sọ fún yín pé ó máa bó ṣe máa polúṣọ nìyẹn. Time is almost up. Òun fún rẹ̀ ló sọ, mo ṣàmì sí, your time is up. Go to hell and burn to ashes. Àwọn bàbá rádaràda, wọ́n ti payé, wọ́n ti ṣayé ní rádaràda rédèrèdè. Wọ́n fẹ́ máa fi style plead, wọ́n fẹ́ máa tọrọ forgiveness lọ́wọ́ àwa. Wọn ò lọ bá Ọlọ́run tó fún wọn ní so many opportunities and possibilities tó waste gbogbo ẹ̀ dànù. Bàbá Ọbásanjọ́, look at me. Go to hell and roast to ashes. You are a good riddance to a bad rubbish. Go and get the heck out of our faces. Ìkànnì ẹ, bàbá Ọbásanjọ́, agbókun mẹ́kọ̀ọ́ ajẹ́ lójú onílé, jẹ lójú àlejò. Ìsìn ni wọ́n fẹ́ sọ pé àsìkò ètò tó bá tó ń kọ́, ìwọ ló kọ́kọ́ máa ra IP ni. Ṣé ò gbọ́ pé ọmọ ọdún 1 àtoṣù 9 tí ò tí ì ráyé jẹ, ó ti lọ? Wọ́n ṣe wá ń plead ni ká gbàdúrà fún ẹ, èpè la máa fi sìn. Àwọn ọmọ 2030 tó máa ṣayé, tó máa rí ayé ṣe, ẹ ti pa ayé wọn jẹ́. Ó ti lóò mọ èjì ẹ wọ pẹ̀lú àwọn Yínká Ṣóyínká lẹ́gbẹ́ 1992. Tó bá kú sìn, kò kí ń ṣọ̀fọ̀, torí àṣàbí màmá yín gan ti kú, òye jẹ́ pé bàbá yín ti lọ sí. Sọ kí ni kí wá ní kí ni fáàrí òkú yóò kì í ṣọ̀fọ̀. So ẹ tẹ bá fẹ́ lọ, kẹ lọ, kẹ kó sí yín lọ. Inú àwọn ọmọ yín á ti máa dùn. Ẹ kórè burúkú yín, ẹ kó kóònù ayé wọn, wọ́n á rí mú mi. Ẹ̀yin bàbá rádaràdà rédèrèdè. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò pọ̀ jù báyìí lọ. Ẹ bá mi sọ fáwọn Yorùbá olówó ọlọ́lá, tó bá jẹ́ pé àwọn ló ń tọ́jú Sultan of Sokoto tó ń gbà sílé, wọ́n ṣe gba Barre, the ex-president of Somalia, dání. Ẹ sọ fún wọn pé ikú ló gbé dání o, iná ló gbé sáyà. Èmi yà á tún àṣírí wọn, máa tún àṣírí ẹni tó bá gbé Sultan dání fún Donald Trump. Wọ́n á sọ àdó olóró sílé yín. Ẹ àti Sultan, ẹ jóná bí gúgúrú ni. Pé Donald Trump máa stop, irọ́ lẹ pa. Tó bá stop, àtún invite ẹ̀. Ó máa level yín, Dé stage kan tí gbogbo wa máa wojú ara wa, táwọn ọmọ mi tá ń lọ, olúkàlùkù máa lọ sí, a máa fọwọ́ ọ̀tún máa júwe ilé baba ńlá baba wa. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fọwọ́ òsì júwe ilé baba yín, tẹ́ bá fẹ́ bá Fúlàní lọ, déédéé wa ló ṣe àáfin yín tọrọ, àti ẹ̀ní gbowó lórí yín, àáfún yín sèré ni yín, kí Fúlàní kó lọ sọ yín di tìǹkó, kán dín yín kẹgbẹ́ igúgúrú yẹn ṣìwèrè. Gbogbo ẹ̀yin ọmọ ọmọlẹ́ tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ń gbé sẹ́yìn Fúlàní, Fúlàní ló máa gbórí yín bọ́lẹ̀ o. At the end of the day, at the end of the day, you are going to meet the deathless onslaught from the Fulanis. Kì í ṣèpè, wọ́n decree ni bó ṣe máa rí fún yín nìyẹn. Fúlàní ló máa yànnàná yín tọmọtọmọ, tayataya. Akọ́kọ́ gba millions millions tẹ jí kó tẹ́ ẹ lò, tẹ́ ẹ fi tún ayé ṣe, akọ́kọ́ gbà lọ́wọ́ yín, á gbé orí yín bọ́lẹ̀, á sun yín ara yín. Ó ṣe máa ṣe yín nìyẹn, torí on your watch lẹ́jọ́ máa pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, kọ́ máa gbé orí wọn sí orí igi, nǹkan ọmọkùnrin wọn kọ́ máa fi wọn lórí TikTok, lórí Instagram. Ẹ wá láyé tí yín, ó fẹ́ tùbà, ó fẹ́ túṣe. Níbo ni ẹ ti ń ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ kójú Ọlọ́run fọ́ ni? Ọlọ́run tó dọ́jú kò rí òun, Ọlọ́run tó dọ́pọlọ kò rórí, kò mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ jẹ́ don't be naughty. Ẹ jẹ́ gómọ̀ ṣáàdáyá nínú ìyà. Ọlọ́run tí mo dẹ̀ mọ̀ kò ń ṣalábòsí. Ẹ̀san tó tọ́ sólúkálukú yín òun lẹ máa jẹ. Gbogbo owó wa tẹ́ jí, tẹ́ fẹ́ kọ́lẹ̀ fáwọn ọmọ yín, ẹ lọ bèrè lọ́wọ́ Ṣàgàrí. Ọmọ márùn ló lùsì níjọ́ kan. Èmi ò mọ bọ́lá ṣe fẹ́ ṣe ti yín o. Hitler tó pa èèyàn 6 million, he didn't live to tell the story. Ó commit suicide. Èmi inú yín máa commit suicide, torí Ọlọ́run máa sún yín débẹ̀. Ẹ máa gbébọn, ẹ máa para yín. Belshazzar, Nebuchadnezzar, Àyítófẹ́lì, wọ́n rí agbára Ọlọ́run tuálè, wọ́n gbé sàdánkátà fún Ọlọ́run nígbà tó Ọlọ́run tó jáde sí wọn tán in full swing. Gbogbo yín lẹ máa rí gbàgbàdì Ọlọ́run. Gbogbo yín lẹ máa rí jàgbàdì Ọlọ́run, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ṣẹnu jẹ́jẹ́, tẹ́ kó sí Fúlàní lábẹ́, tẹ́ ń gbé wa pa fún Fúlàní. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run big time, àtẹ̀yìn àtọmọ àtàyà yín. Òṣì àtẹkùn àtòṣì ti wọnú ilé yín, ikú gan ti wọnú ilé yín. Ẹ mọ̀ ní ó wà lẹ́nu. Tẹ́ bá ti ṣílẹ̀kùn, ó máa wọlé, á jókòó sórí couch. Ẹ wá fún lóúnjẹ. Tó bá fún lóúnjẹ tán, ẹ̀ tó fún lọ́tì. Tó bá di lóru ọ̀gànjọ́ òru, àṣìṣe tọrọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́ ń gbèjà Fúlàní, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ bá mi pín, ẹ bá mi sọ fún wọn pé Israẹli máa wọlé o, Mopol máa wọlé. Ṣé àwọn ọmọ sọ fún mi pé bí oṣù kan lẹ́yìn nísìnyí, mo ní bàbá Trump ń bọ̀. Àwọn kan á sọ pé kí ni yálà wà lè sọ? Ṣé wọlé àbí ò wọlé? Israẹli máa wọlé, Japan máa dá sí, Canada máa bá wa fọwọ́ sí, Germany máa wò lójú bá ṣe máa pín Nàìjíríà sọ́nà méje. Gbogbo èyí tẹ́ fẹ́ lọ, à ń gbé yín fún Fúlàní, kẹ́ lọ resettle ìgbésí ayé yín, kẹ́ lọ ṣòṣì bí ẹran aṣẹ́wó pẹ̀lú Fúlàní, kẹjọ máa lọ mẹ̀jẹ̀, ẹjọ́ máa lọ bá màálù sùn. Orí burúkú tẹ́ fẹ́ ṣe nìyẹn. Good riddance to a bad rubbish. Àti ẹni gbowó lọ́wọ́ Fúlàní, àwọn ò fẹ́ ransom, kọ́ máa gbé yín lọ fún wọn. Ìyẹn ní àánú, ẹni ọ̀fọ̀, ẹni òṣì. Ẹ̀yin ará mi, ẹ bá mi pín, Ẹ bá ráyè kún dọ́dọ̀ bàbá T-Pain, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí Odúmẹ́gùn Ojúkú, allegedly, supposedly and probably. Ẹ fún Ṣadé.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.